ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبي.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man walah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ó tún bẹ Ọlọ́run ọba àlékí ọlá lẹ́ẹ̀kan sí i kí ó ṣàánú èmi àti ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin olùgbọ́ mi, mùsùlùmí alápọ̀nlé. Bákan náà kó bá a ṣe tọ́sọ́nà fún ìjọ Ahmadiyya. Ọ̀rọ̀ náà mà tí ì débi kankan yẹn yẹn wà, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Nínú tí Ghulam Ahmad sọ nípa àlá owó ẹ̀kí ńlá àti ìran owó èyí tí rí yálà lójú oorun àbíkẹ́ lójú fò. Mo mà torí kan gbáǹkọ́ gbìkà nínú tíra Àtẹ́zíkírọ̀. Ẹ tẹ̀lé mi ká lọ sí inú tíra Àtẹ́zíkírọ̀ èyí tí wọ́n kọ lédè Lárúbáwá. Ẹ lọ sí page 559 àti 560. Bákan náà ẹ tún lọ ka ọ̀rọ̀ yìí bákan náà fẹ́yìn tẹ́ bá fẹ́ kà lédè òyìnbó nínú ìwé Tẹ́zíkírọ̀ èyí tó jẹ́ English translation àtàkọ́kọ́ tí mo dárúkọ yẹn. Ẹ wo page 691. Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn yẹn wa? Ghulam sọ pé wọ́n ní ìtàn yìí wáyé ní ọjọ́ kẹta oṣù kẹta nínú ọdún 1905. Ghulam ní on the night, ó ní lálẹ́, prior to Friday, March 3rd, 1905 at 1:35 a.m. Àsìkò tó jẹ́ nìyẹn o, àsìkò tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní Ghulam sọ fún wa yẹn o. Ẹ̀ẹ́dẹ̀ka gbọ́ lọ́dún 1905 láago 1:30 ó kọjá ìṣẹ́jú 5 tàbí aago 2 ó kù ìṣẹ́jú 25. Ìṣẹ̀lẹ̀ mọ̀ pé Ghulam record ẹ̀ dáadáa fún wa. Ó ní, "I saw in my dream that I was facing lack of money and other great difficulties." Ó lóun ní ìṣòro àìrówó ná tó, and was very anxious. Ó ní inú òun sì ń bàjẹ́ gan, ara ń tà òun gan pé ah, gbogbo òun kí la fẹ́ ṣe gan tó lè fi jáde báyìí ná. Ẹ̀mọ́ yẹn mi wà láì mi bàbá yìí ò ṣe ní rẹ́rìn ànífẹ́ ṣe kan lórí irú ọ̀rọ̀ yìí. Tadhaku hatta tabdu wa nawajizu wallahi li hadha limisli hadha yamutu alqalbu min kamadin in kana fil qalbi islamun wa imanun. Èyí ṣe téèyàn ò ní banújẹ́, èyí ṣe téèyàn ò ní rẹ́rìn, ẹ̀rín papọ̀ mọ́ ẹkún, ẹ̀rín àríwọ̀ mi lójú ń gbà mí nítorí irú ọ̀rọ̀ yìí. Ghulam sọ wípé ọ̀rọ̀ owó ó dàbí àdánwò fún un, òun wá ń bàjẹ́ gan pé ń bò lòun fẹ́ ti fẹ́ rówó báyìí, òun ní ọ̀pọ̀lọpọ̀ tó ń fẹ́ fowó ṣe. Ó ní, "I asked someone to draw up an income and expenditure." Okay, ó ní, "I asked someone to draw up an income and expenditure statement." Ó lóun wá pe ẹnìkan pé kó bá òun ṣe àgbékalẹ̀ kí ló ń wọlé, kí ló ń jáde nínú àwọn owó táwọn ní. Báwo lowó ṣe ń wọlé, báwo lowó ṣe ń jáde. Ó ní, "But no one paid any heed." Ghulam sọ wípé but òun ọ̀rẹ́ nìkan kan kó dá wọn lóhùn. No one paid any heed to what I said. Ó lẹ́nìkan kan ò dá wọn lóhùn. I saw someone who was preparing a statement of account. Ó lóun ló ń bá lẹ́nìkan tó ń ṣètò ìṣèṣirò owó kan, and I recognized him as Lakshmi Das. Ó ní ẹni tó ń rí ẹni yẹn sí òun ni wípé ó dàbí pé ẹni tó ń pè ní Lakshmi Das orúkọ ẹni yẹn, ó lẹ́ni yẹn lòun rí ẹni onítọ̀hún yẹn sí. Ó ní who was at one time account clerk in the treasury at Sialkot. Ó lẹ́ni tó ń rí nínú vision yẹn, onítọ̀hún yẹn òun náà ni ẹnìkan tó já sí wípé alámòjútó owó ni tẹ́lẹ̀ ní ibì kan ní Sialkot. Abẹ́rẹ́ nǹkan báyìí, ṣe hàn pé tí ọlọ́mọdé arí pọ̀njú owó, wàláì tí ojú owó bá pọ̀yàn, ó ṣeéṣe kí ẹ máa rí ìkú ìbáyìí lòótọ́, ṣùgbọ́n èmi ò tó rò pé ẹnìkan wà tó já sí pé irú àwọn àlá burúkú báyìí lòun máa ń láǹtì ẹ̀. Ọ̀pọ̀ yẹn lójú owó ń pọ̀n, ṣé ọlọ́lá ni wá ni, ṣé olówó ni wá ni, ẹlòmíì ò jẹun kánú nù wa, ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà à ń fara da ìní wa. Abẹ́lẹ́ ọba àlekèọlá kó fún wa ní badanan alal bala'i sabira, ó fún wa láǹfààní láti lè máa ṣe sùúrù lórí gbogbo ohun tí ó bá dé bá wa. Téèyàn bá ń rẹ́rìn gbà mẹ́rin, àròpọ̀ olówó lọ́wọ́ ni pé inú ẹ̀ dùn tán, bẹ́ẹ̀ sì ni nǹkan kan. Abẹ́lẹ́ ọba àlekèọlá kó ṣe wá ní onísùúrù lórí gbogbo tó bá gbé wa bá wa. Ghulam sọ wípé ó ní who was at, ó ní ẹni yẹn ó tún rí treasurer, ó rí treasurer no vision. Ó ní, "I tried to call him." Ó ní òun fẹ́ gbìyànjú láti pe òǹtọ̀ yẹn, but he too did not come.
Ó ní kò dá mi lóhùn, and ignored me. Ìgbà tó yẹ pé no vision ni táwọn agbọ́ wòròwòrò tí wọ́n rí yẹn, wọ́n lọ rírì kúrì. Yorùbá ní ẹni wẹjú lẹ̀rù ń bà, ẹni wẹjú òun náà ni ẹ̀rù ń bà. Allahu musta'an. Naam, ó ní I felt that there was a large shortfall and there seems to be no way to make it up. Gulam ní ah, ló bá sọ sí mi lọ́kàn pé ah, wàhálà dé báyìí o, ń gbó ọgbọ́n ò la fẹ́ dá sí báyìí? Mo nídìí owó gan, mo nídìí owó badly, seriously. Gbogbo tí wàá fẹ́ rówó báyìí, kí ni mo wá fẹ́ ṣe? Gulam tẹ̀síwájú, ó ní kí lòun wá fẹ́ ṣe báyìí o? Ó ní in the meanwhile, ó ní kò pẹ́ púpọ̀, I saw a righteous person of simple mien. Lòun bá rí ẹnìkan, àbẹ́gbọ́, ó ní lòun bá rí ẹnìkan. Ó ní وفيما أنا في ذلك إذ جاء شخص بسيط صالح في ثياب بسيطة. Ó ní lòun bá rí ẹnìkan tó wá bí àáfàá kan bá bí ẹni rí lòun tó ń yẹn ṣe wá. Kí ló wá ṣẹlẹ̀? Ó ní simply clad, who poured a handful of money into my lap. Lẹ́ni yẹn bá kó owó kan dà sí orí itan òun, and left so quickly. Lẹ́ni yẹn bá sáré lọ, ó kó yẹn dà sí ọ̀dọ̀ òun báyìí, ló bá yẹ̀yìn padà, that I could not even ask his name. Ó ní kò rọrùn láti béèrè pé kí lorúkọ ẹ̀. Kóhun tó sọ pé kí lorúkọ ẹ̀ báyìí, òun tó ń yẹn ti yẹ̀yìn padà. But Gulam ní tòun ti bẹ́ẹ̀ náà, there was still a shortfall. Tòun ti bẹ́ẹ̀ náà, òun tún rí i pé ó dàbí ẹni wípé nǹkan yìí, báwo lọ̀rọ̀ yìí ṣe wá rí gan? Kí ló tiẹ̀ wá ṣẹlẹ̀ gan? Kí ló ń fẹ́ ṣe? Tòun sí bẹ́ẹ̀ náà, òun rí i pé owó yìí náà ó sì tún kéré náà, kò sí lè ká nǹkan kan. Ó ní then another righteous person, lẹ́lòmíì bá tó wá o, another righteous person came whose face was lit up and who was also of simple appearance and who resembled a Sufi of Kotla. Ó lẹ́nu yìí bá tún wá, ó wá pẹ̀lú àwòrán ẹni rí, bóyá wọṣọ funfun ní gínigín, ó nírùngbọ̀n. Ó gbé àwòrán ẹnìkan wá, àáfàá Sufi kan. Ẹ̀rí ìyá náà, àwọn ṣéwù àgbà ní àwọn wòlíì kan máa lọ ṣiṣẹ́ iṣẹ́ báǹkì fáwọn èèyàn lójú oorun. Lóńtọ̀ òun yẹn bá wá, ó gbé àwòrán ẹni tí Gùlámù sọ yìí, ó gbé àwòrán wòlíì yẹn wá, who is probably named Karam Ilahi. Ó ló ṣeéṣe kó jẹ́ pé orúkọ ẹni Karam Ilahi or Fọdùlù Ilahi, àbíkẹ́ Fọdùlù Ilahi, orúkọ kan náà àfa Gùlámù Ahmad, bóyá àfa yìí náà tún lọ ń ó tún transfer owó fún láì ṣe ATM. Ó ní he gave us some money by selling his shirt. Ó ní ó fún àwọn lówó kan pẹ̀lú wípé ó ta aṣọ ẹ̀ ló fi fún àwọn ní owó náà. Ó ní he had the appearance of a human being, but he seemed to belong to a different creation. Ó dàbí ẹni pé èèyàn ni, ṣùgbọ́n tí èèyàn bá wò dáadáa ló tẹ̀yàn rí pé kì í ṣèyàn, ó dàbí pé ó ṣeéṣe kó jẹ́ pé màlẹ́kà ni. He filled both his hands with money and poured it into my lap. Ó ní onítọ̀hún yẹn tó ṣe ní pé ọwọ́ ẹ̀ méjèèjì kún kẹ́kẹ́ fún owó, ó fi ọwọ́ méjèèjì di owó tó pọ̀ gan, ó kàn dá sórí itan òun ni. Ó ní this made a lot of money. Ah, owó tó ń rí lọ́tẹ̀ yìí, ẹnì kejì tó wá yìí, owó tó pọ̀ lónítọ̀hún yẹn kó wá o. Torí náà ńkọ́, ẹ̀rù ṣe bí ẹni bá wọn díẹ̀. I inquired his name. Ló ń bá bèèrè lọ́wọ́ ẹ̀ pé kí lorúkọ ẹ? And he said, ó sọ pé, "What is there in a name?" Kí ló fẹ́ forúkọ òun ṣe? Màlẹ́kà owó ló sọ fún Ghulam Ahmad pé kí ló fẹ́ forúkọ òun ṣe? Màlẹ́kà ti gbé owó káàkiri, ṣé kó máa kówó pàdé àwa náà báyìí? A ò fowó burúkú jí wa. Ọlọ́run kó ṣàánú, ó pè é tó lálùbáríkà ní owó fún wa. Ó ní what is there in a name? Ma qimatul ismi. Tẹ́lá kanu Arabic fashion yẹn, Arabic edition yẹn, ntọ́sọ̀ ń bẹ̀ nìyẹn. Ma qimatul ismi, kí ló fẹ́ forúkọ mi ṣe? Ó ní I have no name. Mi ò lórúkọ jàre, mi ò lórúkọ. Àlìjẹ̀nu tó gbó wá fún Gùlámù yẹn ló sọ fún Gùlámù kó òun ò lórúkọ, ẹnìkan wà tí ò lórúkọ. Gùlámù ní I hugged him. Òun bá bẹ̀ẹ́ wípé to tell me his name. Jọ torí Ọlọ́run, mo fọlọ́run bẹ́ẹ̀, sọrúkọ rẹ fún mi. Ìwọ ẹni rè yìí, ó ti ṣe mí lóore pọ̀, wádúró owó tó kó wá ni, owó yìí pọ̀. And he said, òun náà lẹ́ni yẹn bá sọ fún un pé Tíìchì, ẹ gbórúkọ Tíìchì, orúkọ màlẹ́kà yẹn àbálìjànú yẹn, mi ò tí màá tó jẹ́ mi àpàdà gbọ́ lẹ́nu Ghulam Ahmad. Ó lórúkọ òun ní Tíìchì. Àbẹ́gbọ́, ó kọ́ sọ pé òun ò lórúkọ, ìgbà tó yẹ ó tún ní orúkọ òun ní Tíìchì. Ẹ wò sàlẹ̀ page tí mo wà nínú Tazkirah ti English language, page 692. Wọ́n ní in Punjabi, ní èdè Punjabi, Tíìchì, orúkọ Tíìchì tẹ̀ ń wò yẹn means exact time. Ó túmọ̀ sí àsìkò náà gangan, àsìkò tá a sọ náà gangan. In other words, a person who comes exactly at a period of time. Ó ní ìtumọ̀ Tíìchì, òun náà ni pé ẹni náà tó wá sí àsìkò rẹ̀, òun náà ní ìtumọ̀ Tíìchì. Ó ní I was deeply moved that there are people in our Jama Who contribute so generously. Ó ní Gùlámù ni ó yà wọ́n lẹ́nu púpọ̀ pé ah ah, ṣé a tún lérò àwọn èèyàn dáadáa báyìí inú jàmáà wa tó já sí pé wọ́n á máa náwó púpọ̀ báyìí? Ẹ wo bí tí Gùlámù lọ tú ọ̀rọ̀ yẹn sí. Èèyàn tí ò rí rí òun náà ló gbówó wá fún o nínú vision yẹn. Tòun ti bẹ́ẹ̀ ló sáré lẹ̀ mọ́ jàmáà ẹ̀ pé àwọn jàmáà wa, èèyàn dáadáa pọ̀ nù jàmáà mi o. Ẹ̀rí pé tó sọ fún wa tẹ́lẹ̀ pé tóun bá ní kí wọ́n ta gbogbo tí wọ́n ní, kí wọ́n kówó ẹ̀ fóun kóun fi ṣe tọ́lọ́run, ó ní wọn ní gbèsùbẹ̀gbà tí wọ́n fi sáré kó gbogbo ẹ̀ léhùn lọ́wọ́. Ẹ pé mọ̀ mú làwọn náà, àwọn mọ̀ mú. Wallahu al-musta'an. Ó lé àwọn èèyàn rí pọ̀ nù jàmáà wa o. And do not disclose their names. Ó ní débi pé wọ́n á ṣe adúró oore tó tó báyìí, wọn àdẹ̀ní dárúkọ wọn, wọ́n ní dárúkọ ara wọn. Ghulam ní, then I said, ló ń bá sọ pé he was not a man. Ah, ẹni tó wáyé kì í ṣe èèyàn. Eléyìí wọlé kì í jẹ́ ìwúlẹ̀ ṣe jàmáà mi rárá. He was an angel, màlẹ́kà ni. When I saw a lot of money in front of me, nígbà tí mo rí owó tó pọ̀, sẹ̀mbẹ̀lẹ̀kẹ̀tẹ̀ owó, owó tí dẹ́rù bòṣì níwájú mi, I said, out of it, mo bá sọ pé, ah, nínú owó yìí, I shall give to Manzoor Muhammad's wife, màá fún ìyàwó Manzoor Muhammad nínú ẹ̀, for she is in need. Gulam sọ pé torí pé arábìnrin tá a wí yìí, she is in need, òun náà ó nídìí owó, bóyá ó ti wá tọrọ owó lọ́dọ̀ Gulam tẹ́lẹ̀ ni, torí àlùbáríkà rú rẹ̀ náà ní Gulam fi alábàápàdé màláìkà owó yìí. Ó ní it was 1:35 a.m. when I saw this dream. Gulam ní aago 1:30 ó kọjá ìṣẹ́jú 5, yẹn ni pé aago 2 kù ìṣẹ́jú 25 lòún rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Nínú ìwé tí mo kà tán, ìwé Tazkira, wọ́n kọ síbẹ̀, mo náà ti mú ọ̀rọ̀ yìí jáde. Wọ́n ní Notebook of the Revelations of the Promised Messiah. Inú ìwé tí Ghulam máa ń kọ àwọn revelations ẹ̀ sí ló kọ sí page 39. And ó dẹ̀ tún wà nínú ìwé, ó wà nínú newspaper àwọn tó ń pè ní Hakam, Al-Hakam, volume 9, number 10, èyí tó jáde ní March 24th ọdún 1905. Bákan náà ní page 2 of Review of Religion, volume 4, number 3, ní March 1905. Abi Allah subhanahu wa ta'ala kí ó ṣàánú wa kó nbírú eléyìí. Ìtàn tá a gbọ́ tí Prophet Ghulam Ahmad tó sọ fún wa nínú àwọn tírà yìí, ibi tó wà mo jẹ́ kó yé wa. A rí wípé ó kọjá pé bóyá bí à ń dàdà pa irọ́. Ẹ bẹ́ẹ̀ lọ́wọ́ ìjọ Ahmadiyya, ṣé àwọn màláìka máa ń parọ́? Tí Ghulam ń bèè lọ́wọ́ màláìka, torí pé Ghulam ní màláìka ni. Tí Ghulam bá dẹ̀ ti ní màláìka ni, ẹ ti gbà pé lódodo ni Ghulam Ahmad. Màláìka lẹni tí ó wá yẹn, kì í ṣe yẹn lásán. Ó wá bèè lọ́wọ́ pé kí lórúkọ ẹ̀, ó lóun ò lórúkọ. Àyíṣọ́ pé òun ò lórúkọ, kó tó padà wá sọ fún un pé Tíìchì lórúkọ òun. Ǹjẹ́ èèyàn wa, ǹjẹ́ màlẹ́kà máa parọ́? Ẹ bẹ́ẹ̀ lọ́wọ́ Dr. Tìmẹ́yìn, torí pé kò ṣaláì máa jẹ́ ìyàlẹ́nu fún wa wípé àwọn èèyàn wọ̀nyí ń sọ wípé tẹ́ bá ń bá Ahmadiyya sọ̀rọ̀, ẹ rò pọ́n ní nǹkan míì tàn gbójúlé ni, wọ́n á ló dá wọn lójú. Kódà dókítà ń sọ pé tógun ẹni bá dáni lójú, èèyàn máa fi ń gbárí ni. Dókítà Tìmẹ́yìn ló ń sọ yẹn o, gbógun àwọn bá dá wọn lójú, wọn máa fi ń gbárí ni. Dókítà Tìmẹ́yìn ní ọ̀rọ̀ Ahmadiyya ó dáhùn lójú déwájú Ọlọ́run ni wípé ìlànà Ghulam Ahmad, gbogbo níta tí ń gbọ́ ń pa yìí, ó ní kò sí láì fi ń bẹ̀. Ó ní gbogbo ẹ̀ náà ló ń tọ́ka sí wípé ẹni Ọlọ́run ni Ghulam Ahmad, nítòsí pé rẹ̀ náà ni ànábì Ọlọ́run ni, Mahdi ni, òun ní sọ Mariam tá ànábì ló ń bọ̀ nígbẹ̀yìn ayé. Gbogbo tó sì sọ, kódà bó ti sọ pé òun ní revelation tí ò lábùkù bí Kúránì ò ṣe lábùkù, gbogbo ẹ̀ òun náà lóòótọ́. Ẹ̀jẹ̀ agbọ́n tí Dr. Tìmẹ́yìn sọ fún wa o.
Tó bá dá àyàn lójú, èèyàn fi gbárí ni. Ẹnikẹ́ni ò ṣe é kó kùnà rí. Ìjọ Mùsùlùmí Ahmadiyya, bẹ́ẹ̀ bá rí i kéèyàn ń jàjó rẹ̀yìn, kó yẹra rẹ̀ wò, kò ṣòdodo ni. Tó bá dúró déédéé, wàlá, èèyàn níṣòro gẹ́gẹ́ bí ẹ̀dẹ́ èèyàn, èèyàn ara dánwò. Ṣùgbọ́n wípé a figagbága pẹ̀lú èèyàn, wàláhì, ìwájú ni ó máa wà. A máa jẹ́ ní bá a pété pèrò kíkà sọwọ́ rẹ̀ délẹ̀ tó jẹ́ ń pele ló tó ń pele sí i. Ọ̀rọ̀ tó ṣàkàlà mọ̀kù tó fi dẹ́kun ẹ̀rí bó ṣe gbólógún àwọn kòkò mórí ẹyin. Ọlọ́run ní bá dáadáa wá jẹ́.
Òun náà lẹ́yìn náà gbọ́ yẹn, èèyàn màyà wa nínú ẹ̀sìn Islam. Ṣe gbóhùn Dr. Tìmẹ́yìn pé mo jẹ́ kó clear sí yín létí báyìí nísìn. Ó ní ìjà Ahmadiyya yìí, òun fi ń gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni tí Ọlọ́run sì ń jù ú lẹ̀ fóun, òun ó sọ pé Ọlọ́run tó bá jẹ́ lóòótọ́ ni Ghulam Ahmad ṣe báyìí fún Ọlọ́run, ó sì ṣe. Mo lérò pé ẹ̀yin yẹn wa, tẹ́yìn bá dé church yẹn, bá lọ sí Redeem, Allahu musta'an. Ẹ lọ sí Mountain of Fire, ní ìrò pé máa gbọ́ jù báyìí náà lọ. Ẹ gbọ́ kí dókítà sọ pé òun fẹ́ lọ sí conference kan, ó lóun nìkan ni wọ́n mú ní gbogbo Áfíríkà yìí. Conference yẹn àwọn lọ sí lamẹ́ríkà, òun nìkan ni wọ́n mú ní Áfíríkà ń bì. Ẹ dákun, ṣé èèyàn ti wá rí oore tí Ọlọ́run òṣèlú ẹ̀fẹ́ nìkan rí? Wallahu musta'an. Àìmọye àìmọye testimonies ní Redeem, ní Mountain of Fire, láìmọye àyè nínú àwọn churches wọ̀nyí. Ó dá doctor tó bá dá wọn lójú, wọn fi gbárí ni pé bí Jésù yìí bá ṣọ̀nà, tí Jésù yìí bá ṣolúwa, tí Jésù yìí bá bí abùkátà, á jẹ́ pé kò sẹ́lómi tó lè ṣe má nìyẹn. Dókítà, kí lẹ sọ gan? Ẹ dá wọn padà lọ síbi pé irọ́ ni wọ́n ń pa, torí pé ọ̀rọ̀ wọn tó ń sọ yẹn, ó tako tí Kùránì gbé wa. Dókítà, báwo la Ahmadiyya yóò ṣe wá tako tí Kùránì gbé wa? Ẹ̀yin ẹ̀mí ẹ̀yin nílà káyè jù mí lọ, wàláhì àti mi ò mọ bí mo ṣe fẹ́ comment lórí ohun tí mò ń gbọ́ yìí. Tí bá ní kí n máa comment, wo lè máa sọ nǹkan mi, ṣùgbọ́n mo mọ̀ pé oníkálukú yín lẹ ní èsì tó tó lọ́dọ̀ láti lè fi fèsì ọ̀rọ̀ yẹn. Wallah, you can imagine kẹ́nìkan sọ pé torí pé ẹni Ọlọ́run lòun, wòlíì Ọlọ́run lòun, lòun ṣe wọlé governorship, gubernatorial election táwọn ṣe, lòun ṣe wọlé. Gbogbo ọ̀rọ̀ ayé yẹn, kéèyàn máa fi nǹkan ayé jáká. Ẹ gbọ́, kéèyàn máa fi ohun ayé, kéèyàn máa fi jáká wípé ńgbà tóun jẹ́ ni Ọlọ́run ló jẹ́ kọ́rọ̀ òun rí báyìí. Ìwọ wo? Ìwọ wo? Ọlọ́run sọ fún wa nínú Suratu Ali Imran, Ọlọ́run ní wala yaghurrannaka taqallubu alladhina kafaru fil bilad mata'un qalil thumma ma'wahum jahannam wa bi'sal mihad. Ṣé Dr. Tìmẹ́yìn ò káyà yìí ni níparí Suratu Ali Imran, Quran chapter 3, òun náà ni wọ́n ń pè bẹ́ẹ̀, Suratu Ali Imran verse 196 àti 197. Ẹ̀yin náà lọ́kẹ́ lọ gbé yẹ̀wò. Ọlọ́run ní má jẹ́ kó tàn ẹ́ jẹ báwọn kèfèrí yẹn wọ́n ń gbé nǹkan ṣe nínú ìlú, wọn lọ, wọ́n ń bọ̀, wọn láwọn rí nǹkan ṣe. Ọlọ́run sọ pé ẹ̀tàn jẹ́ ayé lásán ni, ẹ̀tàn jẹ́ ayé yìí lásán, òun náà ni iná ni wọ́n padà fàbọ̀ sí. Dr. Tìmẹ́yìn, à ń ṣe secretary Ọlọ́run bí apó oyin ṣe ń sọ wípé ẹlòmíì sọ̀rọ̀ ẹ̀ di secretary Ọlọ́run ńgbòmíì nínú ọ̀rọ̀ ẹ̀, lẹ́ṣọ̀ tó ṣe ní Ṣakí tí Dr. Tìmẹ́yìn sì wà lórí ìjókòó, apó oyin sọ pé ẹlòmíì sọ̀rọ̀ ẹ̀ dàbúrò Ọlọ́run. Mo ní kò lè jẹ́ tuntun. Ghulam Ahmad ṣé ò sọ̀rọ̀ ẹ̀dọ́mọ Ọlọ́run? Ó sọ̀rọ̀ ẹ̀dọ́mọ Ọlọ́run. Tó gbogbo à ń lo àwọn language jakujaku tí ò bẹ́ẹ̀ kọ́ mu yẹn, ẹ máa bárù ẹ̀ lẹ́nu ẹni tó bá tẹ̀lé Ghulam Ahmad, torí orí pa iṣu lẹ̀ṣẹ̀ wù ní Yorùbá wí. Yorùbá ní orí pa iṣu lẹ̀ṣẹ̀ wù. Tíṣu bá kán mọ́lẹ̀ lébè, ẹ̀yin tẹ́ gbé abúlé dáadáa bí tẹ́ ti ń dáko iṣu, tíṣu bá kán mọ́lẹ̀, tójò bá rọ̀, tíṣu yẹn bá fẹ́ wù, kí ló máa wù ń bẹ̀? Irú iṣu tó kán mọ́lẹ̀ náà ni iṣu kọ́, iṣu kọ́ náà ni wù. Ewùrà, ewùrà ni ó wù. Ìgánganrán, ìgánganrán náà ni ó wù. Allahu musta'an. Lérò pé ẹ̀yin ìyàwó, ẹ̀yin ọmọ ìyá wa, ọ̀rọ̀ tí mo ń sọ yìí ó yé wa dáadáa pé ohun ayé ò tó ní tó yẹ kéèyàn máa fi ṣe fáàrí, ṣùgbọ́n ṣe ní láàánú púpọ̀. Ṣé Dr. Tìmẹ́yìn wá sọ̀rọ̀ ẹ̀ di ẹni tó ń give testimony ní Redeemed Church, RCCG? Àwọn ń give testimony pé Ọlọ́run ṣe báyìí fún mi. Ó ní mi ò tí ní PhD ńgbà yẹn, mo á fi búra pé Ọlọ́run tó bá jẹ́ pé òótọ́ ni Ghulam Ahmad, ìwọ Ọlọ́run ló rán gbogbo tí n fẹ́ kọ́lọ́n ṣe fún un. Ó ní nísìn mo wá pàdé ẹnìkan náà, àwọn ọ̀tá mi yẹn náà, àwọn èèyàn yẹn, àwọn àfa àbàdàn tájọ ṣe dìbẹ́tì lọ́rùn yẹn, máa ń sọ pé àà ẹ rí ni, mo ti níyàwó, mo ti ní PhD, mo ti gbá, mo ti ṣàwo ẹ̀ẹ́n, torí pé mo jẹ́ Ghulam, torí pé ó jí ọmọ lẹ́yìn Ghulam Ahmad lọ́lọ́run ṣe gbogbo yẹn fún ẹ. Irú ẹ̀tàn burúkú wo tiẹ̀ lélẹ́yìí gan? A ṣe kọ́ bí wọ́n ṣe ń ronú báyìí. Dókítà, èèyàn máa ń gba PhD lórí ìròrí jákútẹ́ báyìí, kí èèyàn ká máa ronú bí ẹ̀fọn, bí ayán báyìí pẹ̀lú PhD. Ibi tí wọ́n ti fún rú àwọn eléyìí ní PhD rẹ̀, kí wọ́n gbà padà lọ́wọ́ wọn pé kì í ṣe bí èèyàn ṣe ronú nìyẹn. Torí pé ibi tó bá ti pọ̀ sí nísìnyí, tí wọ́n bá ti ń gbàdúrà tájú à ń gbà, ibi tó Ọlọ́run wà nìyẹn. Ó túmọ̀ sí pé Ọlọ́run ló rán Ghulam Ahmad. Ọlọ́run kọ́ ló wá rán Túndé Bákàrè, Ọlọ́run kọ́ ló rán Ọ̀yá Kìlómẹ̀, Ọlọ́run ló rán àwọn yẹn gbà yẹn. Wallahu musta'an. Èèyàn máa yá wá ní ẹ̀sìn Islam, àfi kí a máa bájọ yìí, bàbá tí ń rẹ́rìn wọn, àfi ká máa bá wọn sunkún, ká sì máa bí Ọlọ́run tọkàntọkàn fún wọn pé Ọlọ́run bá fi jọ Ahmadiyya mọ̀nà. Wàláhì, tẹ́ bá ń bá wọn sọ̀rọ̀ ńgbà mí, ẹ máa rí àpẹẹrẹ bí ẹni pé wọ́n lè kú torí tí wọ́n ń ṣe yẹn. Ẹ rí ẹni pé bí ẹni pé wọn dá òtún Ghulam Ahmad rárá sí rárá ládùúgbò gbogbo ń tá a fi hàn yín yìí. Al-hidayatu biyadillah, innaka la tahdi man ahbabta walakinna Allaha yahdi man yasha. Àgbà pé Allah subhanahu wa ta'ala nífẹ̀ẹ́ ní tó bá wù mọ́nà, ṣùgbọ́n abẹ́ kó ṣàánú, kó bá fi àwọn èèyàn wọ̀nyí, kó bá fi wọ́n mọ̀nà, kó má jẹ́ ká tún ṣe jẹ́ sábà bí ìṣìnà fáwọn ẹlòmíín nù àwọn mùsùlùmí. Kí n tó kúrò ní abala tí mo wà yìí, ẹ jẹ́ ká gbọ́n tí Dr. Tìmẹ́yìn sọ nípa wípé ǹjẹ́ owó àti kéèyàn rí arísìkí ayé kó jọ Àbíkẹ́ kó máa rí nǹkan ayé gbé ṣe, ǹjọ́ túmọ̀ sí gbígbàdúrà? Ẹ jẹ́ ká gbọ́ kí ni dókítà náà sọ lórí ọ̀rọ̀ tàwí ìyẹn, Dr. Saheed Tìmẹ́yìn, àáfàá ogun wọn dá wọn lójú tí wọ́n sì fi ń gbárí, gẹ́gẹ́ bí òwe tí wọ́n pa pé ó bá dáni lójú, èèyàn máa fi ń gbá orí ni. Ẹ jẹ́ ká gbọ́ kí làwọn náà sọ.
Alladhina amanu wa kanu yattaqun.
الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة.
A máa fún wọn ní ìró òdùnnú fil hayati dunya, nílé ayé ń bí àti lálìkìyàmà. Wọ́n á gbà ró òdùnnú. Kìí ṣe dandan kó lówó. Ọ̀pọ̀lọpọ̀ wàlí Ọlọ́run kìí tiẹ̀ bùkátà owó. Bọ́lá ń bá fi fún un lówó, inú àpò rẹ̀ lówó rẹ̀ máa ń wà. Owó ẹ̀ kìí sí nínú báyà ẹ̀, kìí sì sínú ọpọlọ ẹ̀. A rí i gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn àdánwò tọ́ba àlékè ọlá fẹ́ fi dán òun wò. Ṣùgbọ́n wá ní alwilayatul aama, a ní ìjẹ́wòlíì ti gbogbo ẹ̀dẹ́ èèyàn, a ní alwilayatul khassa, a ní ìjẹ́ ànábì, ìjẹ́wòlíì ti àwọn èèyàn kan, àwọn tá a ṣàṣàyàn wọn láàrin ọmọ èdè.
Ẹnu eléyìí tẹ́ gbọ́ yẹn, ẹnu tí a fẹ́ lò nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí, òun náà nìyẹn. Òun náà láti gbọ́ lẹ́nu ẹni tó ní ọ̀rọ̀ gan. Dr. Tìmẹ́yìn wíire àbí òwíire? Ẹ̀yin èèyàn wa, tábà kúkúrò dòdò nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ, kò sí tó burú ń bẹ̀ nínú ká gbé jáde. Tásìkò bá tó ta ó lò, a ó gbé jáde, a ó jẹ́ kẹrí wípé àwọn wí eléyìí dá bó ṣe yẹ kó rí nìyẹn lóòótọ́. Owó níní, arísìkí, ọrọ̀ ayé, kéèyàn fà kó tó ra wọn, kó lù kó dún, àdánwò ni o. Kò túmọ̀ sí wípé Ọlọ́run nífẹ̀ẹ́ sí ẹni tí irú ẹ̀ bá ń ṣẹlẹ̀ sí sàkání. Kí ló wá dé tí Dr. Tìmẹ́yìn fògùn Ghulam Ahmadu Gari ó lóun lọ conference, òun nìkan ni wọ́n mú láfíríkà, àfi bí ẹni wípé irú ẹ̀ ò ṣẹlẹ̀ láyé yìí rí? Àbẹ́rẹ́ nǹkan báyìí, àwọn ọmọ tó ń gbá bọ́ọ̀lù káàkiri ayé, àwọn tó ń wẹ̀ lódò káàkiri, tó ń ṣe sport káàkiri ayé, káwọn mú ẹnìkan lódìdí continent kan, ṣé pàtàkì kan wà nínú ẹ̀? Àbí kí ló wá ṣẹlẹ̀ sí ayé òwá rí ni tó wá fi tó ní tí a torí ẹ tẹ̀lé Ghulam Ahmad wípé Ghulam yìí náà ní tẹ̀lé kú, òun ní tẹ̀lé wọ àlùjánnà, bí iná ló sì ń lọ náà ni, àjọ ń lọ náà ni. Èwo ló tó yẹn nísìn láì mọ iye tó já sí pé wọ́n mú ẹnìkan láfíríkà, ó ti wá jẹ́ kí ni wọ́n ti wá mú ẹnìkan láfíríkà, ẹ ó lóun níyàwó tẹ́lẹ̀, òun ti wá níyàwó mẹ́ta nísìn, òun sì bímọ púpọ̀, òun ò tí ní PhD tẹ́lẹ̀, òun ò tí ní masters gan, òun ti ní masters nísìn, òun tún ti ní PhD. Kí ni gbogbo wọ̀nyí, kí ló ní í ṣe pọ̀ pẹ̀lú Sidko Ghulam Ahmad àwùkẹ́tẹ̀bó? Kí ló ní í ṣe pọ̀ pẹ̀lú ìjólódodo ẹ̀ àbí ìjẹ́ òpùrọ̀? Doctor, ó yẹ kẹ́ upgrade level yín, ọ̀nà bẹ́ẹ̀ tí ń ronú. Mo gbọ́ lecture yín, mo mọ̀ pé ẹ sọ̀rọ̀ gan sí Dr. Imran, sí Sheikh Imran Eleha, ẹ nítorí pé kò tí kàwé tó nǹkan ni kọ́lọ́n fún láǹfààní kó padà sí academic, kó lè lọ kàwé sí, kó lè má bá ṣe ń ṣe research. Ẹ dákun, lẹ́yìn PhD títí yìí náà, Dr. Akada, Akada lẹ́yìn wà, ẹ sì máa bíbẹ̀ kiri bí èèyàn ṣe ń ronú lẹ̀ ṣe ń ronú ẹ̀. Abẹ́ gbọ́n nǹkan ẹ tẹ̀lé ànábì Gulamọ́nì ẹ tó já sí gbogbo gbèsè ayé ìrònú owó ni, 50,000 revelations lórí ọ̀rọ̀ owó nìkan. Dr. Tìmẹ́yìn, tẹ bá rò pé mò ń parọ́ lórí àwọn tí mò ń sọ, ẹ bọ́ síta, ẹ sọ tìyín sáyé. Mo mọ̀ pé kì í pẹ́, wàláhì, ó ṣe ní láàánú fún ìjọba Ahmadiyya àgbẹ̀ mi mọ̀ pé kì í sábà pẹ́ tá fi máa ń fèsì. Ẹnìkan sọ̀rọ̀ wọn ní Ṣakí, bóyá bí ó yá Ṣakí ni, bóyá kì í ṣe Ṣakí náà, àfa wọ́n sáré, wọ́n di gádàgbọ̀n, wọ́n lọ síbẹ̀, wọ́n lọ fèsì fún tọ̀hún yẹn, wọ́n bu wọ́n ní ṣe Imran sọ̀rọ̀ ń pa àwọn Imran Ẹlẹ́hà Abdulmajid hafizahullah, Ọlọ́run kó ṣàlékún ìdáyà fún àwa àtàwọn. Wọ́n sáré fèsì, ó fèsì ló láfa náà oníkó kẹ́kọ̀ọ́ tó ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó sọ oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ bàjẹ́, ó sì bá alùsùnà wal jamaa lójú jẹ́ púpọ̀ nínú kẹsẹ̀ tí wọ́n ń pè ní response against allegation, response on allegations against Ahmadiyya. Ó wà lórí YouTube, ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ńbẹ. Ó dáa, ẹ̀yin ọmọ ìyá mi ní ẹ̀sìn Islam, challenge tí mo tún fi ránṣẹ́ sí ìjọ Ahmadiyya lẹ́ẹ̀kan sí náà ni pé àwọn tó sọ̀rọ̀ ń pa yín tẹ́ ń fèsì wọn tẹ́lẹ̀, ní tí wọ́n mọ̀ nípa Ahmadiyya, mi lè sọ pé bóyá wọ́n lásìkò fi sílẹ̀ tó bẹ́ẹ̀ mi ṣe fàsìkò sílẹ̀. Kí ló tẹ́ fèsì ọ̀rọ̀ àbúrò yìí mọ́ láti jẹ́? Kí ló tẹ́ fèsì ọ̀rọ̀ tèmi náà ń sọ?
Láti jẹ́ kí ló tẹ ọ̀rá ṣàkó díbẹ̀ yẹn wá ń wá nǹkan mi káàkiri? Kí ló tẹ yà sí? Ṣé mo ṣe bẹ̀rẹ̀ lé nìyí ni? Mo sọ fún yín pé kíṣẹ̀ ti lé ní 130 nísìn. Mo ṣe retí èsì yín fèsì. Ẹ má bá a sọ̀rọ̀ ẹ Britain kọ́ ló plan Ahmadiyya, nǹkan ló rán Ghulam Ahmad iṣẹ́, kì í ṣe Ghulam Ahmad, kì í ṣe agent fúnjọba òyìnbó. Ẹ̀yẹ́ bá wa sọ̀rọ̀ pé ẹ̀pẹ́ mùsùlùmí ní kèfèrí, gbogbo àwọn issues oríṣiríṣi tó yẹ pé àbí ọ̀rọ̀ pé Jésù ti kú àbí kò tí kú. Dr. Tìmẹ́yìn, torí pé ohun tí mo gbọ́ nìyẹn, àbí kẹ́ Ghulam Ahmad ó gbọ́ àwọn sàábí àbí ó gbọ́ àwọn sàábí, ẹ̀yẹ́ sọ àwọn yẹn mọ́. Ẹ lọ gbọ́ àwọn késẹ̀ ti tèmi tí mo ṣe, yóò sá ti dé ti gbọ́ yín, yóò sì dé tí gbọ́ yín, màá fúnra mi fi ránṣẹ́ sí yín. Tó bá sì já sí pé bẹ́ẹ̀ tí wọ́n ń sọ, torí pé dókítà ń sọ pé Ustaz Imran Ẹlẹ́hà ó ní kò ka àwọn ìwé àwọn, kò mọ tó wà nínú ẹ̀. Ó ní tó bá béèrè àwọn ìwé àwọn, wọn ò fi ránṣẹ́ sí ẹ. Lè fi ránṣẹ́ sí mi bóyá rò pé mo nídìí ẹ̀ mọ́ báyìí. Allahu al-musta'an. Tẹ́ ẹ bá gbọ́ kẹsẹ̀ tì ní tí mo fẹ́ ni wípé ìyẹn ti dàtún gùn, bẹ́ẹ̀ sì ni ọbẹ̀ ti dàtún sí. Ẹ má rò pé bóyá àbí ní tẹ́ ẹ gbọ́ táwọn èèyàn ń sọ ń pa yín nígbà kan, òun náà là ń sọ nísìn. Torí dókítà sọ́nbì kan, ó ní orí ibú àjogúnbá ni, ó ló ti di àṣàkọ́wàtul mawrusa, gẹ́gẹ́ bó ṣe sọ ní Ṣakí. Àwa ló ń báwí, àwọn mùsùlùmí ló ń báwí. Ó ní orí ibú àjogúnbá làwọn mùsùlùmí gbé káàkiri, pé táwọn ẹni àná sọ, òun náà làwọn tèmi náà tún ń sọ. Èmi mọ̀ pé gbogbo ọ̀rọ̀ gbogbo òun náà ló lé sí, ṣùgbọ́n tí Dr. Tìmẹ́yìn bá ti gbọ́ eléyìí náà, bó ti fèsì fáwọn ará wájú, kó gbìyànjú kó fèsì fún àwọn ọ̀rọ̀ tèmi náà ń sọ. Ṣùgbọ́n kọ́ lọ́mọ yìí pé kì í ṣe pé a kàn mú sàtà kan sàtà méjì bíi ti tẹ́lẹ̀, òun náà làwọn ọ̀rọ̀ tí mo sọ. Ẹ fèsì lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ, tó bá yẹ pé lóòótọ́ tó yàtọ̀ fún tí mo ń sọ yẹn lọ́wọ́. Ṣùgbọ́n àwọn method tẹ́ máa ń lò tẹ́lẹ̀, téèyàn ó sọ̀rọ̀ tó já sí pé ẹ̀ nírí nǹkan kan sọ lé lórí, ẹ̀ kàn sọ pé la'natullahi alal kasibin, ah, irọ́ làfà yẹn pa, irọ́ burúkú ni, àìmọ̀kan ní ìṣòro ayé ẹ̀, irú ètò ẹ̀ ń sọ nípa àbúrò yìí mọ̀ yẹn. Tẹ́ bá sọ bẹ́ẹ̀ nípa àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, torí pé àwa tún tàn án yẹ́bẹ́yẹ́bẹ́. Yorùbá sọ tẹ́lẹ̀, Yorùbá ní adìẹ ló ń bá yín tàn, ẹyẹlé ló ń bá yín tàn tẹ́lẹ̀, adìẹ ló wá bá yín tàn báyìí, nítorí pé ẹ ìjáwọ́ láti máa pe ọ̀nà àná yìí ní Islam òótọ́ fáwọn mùsùlùmí, débi wípé ẹgbẹ́ ẹ̀sìn yìí, ẹgbẹ́ ẹ̀sìn Ahmadiyya, ẹgbẹ́ lọ́lá lórí ẹ̀sìn Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀dẹ̀ sọ pé kò sí tó ń jẹ́ Islam àfi Ahmadiyya, kò sí tó ń jẹ́ Islam àfi Ahmadiyya. Dókítà ń ṣẹ́nu kù ní ẹ̀gbọ́n yẹn Miami, dókítà ń ṣẹ́nu kù ní láti máa sọ fún wa wípé kò sí tó ń jẹ́ pé kò sí yàtọ̀ láàrin Islam àti Ahmadiyya. Ó tún ṣẹ́nu kù ní àwọn aṣíwájú ẹ̀ lókè. Ghulam Ahmad sọ pé òkú ní ẹ̀sìn Islam tí yóò bá ti sóhun Ghulam Ahmad ń bẹ̀. Ghulam dẹ̀ sọ fún wa pé 1,000 years before kóhun tó dé, kò sí oore kankan bẹ̀. Eléyìí ni mo pè ní ihanatul Islam. Ghulam Ahmad sọ bẹ́ẹ̀. Ẹ béèrè ẹ̀rí ọ̀rọ̀ kọ̀ọ̀kan lọ́dọ̀ mi nínú tírà ìjọ Ahmadiyya tó bá wà, tí n bá mà tó yẹ pé mo rí lóòótọ́, màá sọ. Tí ò bá sí àbí tí mi ò bá mọ̀, máa ní mi ò ní màá ń pa, wallahu a'lam. Ṣùgbọ́n àwọn tí mo mọ̀ tó sọ, ó ní mò ń sọ yẹn. 1,000 years nínú ọjọ́ orí, nínú ọdún tí Anabi sallallahu alaihi wasallam, lẹ́yìn ìgbà tí Anabi ti kúrò láyé tán, Ghulam wọn sọ pé kò sóore kankan bẹ́ẹ̀. Ó ní ó kún kẹ́kẹ́ fún àánú, kò sẹ́ni rè kan, Allahu al-musta'an. Nílùú la fẹ́ sọ ń bẹ̀. Wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀sìn Islam lójú ẹ̀, ó ní Islam lè yàtọ̀ fóun tí ò bá ti sí revelation mọ́, pé ká sọ pé kò sí wáyé mọ́ láti jọ́tà Ànábì ti kú, ó ní Islam ti dòkú ẹ̀sìn yẹn, kì í ṣẹ̀sìn gidi. Àbẹ́ máa gbọ́rọ̀ kọ̀rọ̀. Ghulam sọ pé Islam ti kú, àbó ó ti ń pọ̀ kàkà kú lọ́wọ́ báyìí, ìgbà tóun dé lòun wá jí padà. Ẹ̀ka nínú tíra tẹ́síkìrọ̀ àti gbogbo àwọn ọ̀rọ̀ tó rí báyìí. Tó bá tún dìgbà mí, insha Allah ta'ala, màá tún máa mẹ́nu kàn. Mélòó la fẹ́ kà ní abala ibi tá a dé yẹn? Ìyẹn ti ẹ̀ pọ̀ gidi gan jàre, èèyàn máa yá wa. Tí Ahmadiyya bá ń sọ fún yín pé Islam Ahmadiyya àbí Ahmadiyya the true Islam, ẹ jẹ́ ká lọ gbọ́ yìí dáadáa, torí lọ́pọ̀lọpọ̀ gbà mo máa ń rí pé Dr. Tìmẹ́yìn máa ń sọ wípé ó sọ pé bí wọ́n ṣe gbọ́ yìí nìyẹn. Tá máa ń sọ̀rọ̀ ikú Isa, ó ní sẹ́yìn gbọ́ yé nípa ikú Isa, òun náà ni pé Isa ò tí ì kú, Ọlọ́run gbégun sámà lọ. Ìyẹn náà gbọ́ yìí tì í nìyẹn. Báwa náà sì lágbọ́ yìí títí wa. Ẹ̀rí bó ṣe pìrìsẹ́ǹtì ẹ̀ nìyẹn wípé àgbọ́yé títí wa. Nígbà ń pè ní Islam Ahmadiyya, òun níjọ Ahmadiyya pèpè sí, kì í ṣe ẹ̀sìn Islam, torí pé ìyàtọ̀ wà láàrin Islam Ahmadiyya àti Islam. Ìdí nìyẹn tó fi máa ń kó méjèèjì papọ̀ pé Muslim Ahmadiyya àbí kẹ́ Ahmadiyya Muslim, Ahmadiyya Muslim. Wọn ò ní lè sọ pé mùsùlùmí ni mí kádákẹ́, àfi kán fi kún pé Ahmadi Muslim ni mí, Ahmadi Muslim, yẹn pé mùsùlùmí tó tẹ̀lé Ghulam Ahmad. Ẹ jẹ́ ká tẹ̀síwájú jàre nínú bísínẹ́sì Ghulam Ahmad, torí pé a ti rí, ó ti yé wa nísìn pé ìjọ Ahmadiyya kò jẹ́ nǹkan kan kọjá Gulamic Enterprises, àgbàlá àmúkàjẹ fún Ghulam Ahmad. Bá a ṣe ní RCCG, àwọn Redeem yẹn, Redeemed Christian Church of God, bá a ṣe ní àwọn Mountain of Fire, gbogbo àwọn oríṣiríṣi church ńláńlá tó wà láyé, bẹ́ẹ̀ ṣe ní wọn yẹn, ẹ rí ìjọ Ahmadiyya gẹ́gẹ́ bí ìkan náà nínú àwọn church bẹ́ẹ̀ tó já sí pé àgbàlá mú nǹkan jẹ ni. Wọ́n ń pe ẹlòmíì lẹ́yìn Ọlọ́run, wọ́n ń pe Ọlọ́run lórúkọ tí ò jẹ́, wọ́n sì ń dáwó jọ, wọ́n sì ń kọ́lé, wọ́n sì ń ra mọ́tò, wọ́n ń ṣe oríṣiríṣi nǹkan, wọ́n ń kọ́ hospital, wọ́n ń kọ́ gbogbo ẹ̀. Torí nǹkan kan kọ́, torí kí orúkọ Ghulam Ahmad lè bá a níyì káàkiri àgbáńlá ayé náà ni. Ìwé tí mo dárúkọ fún yín lẹ́ẹ̀kan, ìwé Mansibul Khilafa, ìwé yẹn ó sọ púpọ̀ nínú àwọn ọ̀rọ̀ yẹn. Níbòmíì tí a tún fẹ́ wò nínú ìwé ìjọ Ahmadiyya, òun ni nínú ìwé yẹn, ìwé tí mo dárúkọ láìpẹ́, ìwé Mansibul Khilafa, ẹ lọ sí page 62 ńbẹ. Kí ló wà ńbẹ? Ah, mo rí ọ̀rọ̀ kan ńbẹ tí ó tún jẹ́ kí ọ̀rọ̀ tá à ń sọ yìí kó yé wa dáadáa. Ọmọ Ghulam Ahmad sọ wípé, ìyẹn Bashiruddin Mahmud Ahmad, ní page 62 nù tírà Mansibul Khilafa, ó ní wa marratan ukhra aqulu àná hawla hadha al-qirtas إذا قال لي أحدهم مثل هذا الكلام فسوف أجيبه أن كتاب حقيقة الوحي يتضمن وعدا بخليفة كما قال حضرته عليه السلام خليفة من خلفائه. Ọ̀rọ̀ yẹn tẹ́ bá gbọ́ àgbọ́yé ibi tó ti ń bọ̀, ẹ̀ tún èyí tó rẹ́rìn díẹ̀. Ẹ jẹ́ kí n fi yẹn sílẹ̀ àti má wulẹ̀ yabẹ̀ nísìnyí mọ́. فاعتراض الغضب سخافة وكلام فارغ كان حضرته عليه السلام تلقى من الله باللغة الفارسية. Ọmọ Ghulam sọ pé bàbá òun gba revelation kan, ó gba wáyé kan látọ̀dọ̀ Allah, látọ̀dọ̀ Yalash, ìyẹn Ọlọ́run àwọn Ahmadiyya torúkọ ẹ̀ ń jẹ́ Yalash. Orúkọ ńlá sì ni Yalash, orúkọ tí Ghulam sọ pé kò sínú Kùránì, kò sínú àdìs, kódà kò sínú dictionary Lárúbá. Ọlọ́run ló kàn sí hàn Ghulam Ahmad pé onú orúkọ tóun jẹ́ òun náà ni Yalash. Ẹ bá lọ bá wọn, máa sọ fún yín pé aw allamtahu ahada min khalqika. Wọ́n máa lo àdìs yẹn láti fi ṣẹ̀rí ọ̀rọ̀ yẹn wípé Ọlọ́run ló fi máa Ghulam Ahmad. So Ọlọ́run máa ń jẹ́ àwọn orúkọ kan tí ó kàn fi máa àwọn èèyàn. Ọ̀dà báwọn oníṣúfì náà bá sọ pé Ọlọ́run ní jẹ́ ṣíjà kàṣíṣù, àbó ń jẹ́ jẹ̀lìbúbù, àbó ń jẹ́ ayédèrúṣù, gbogbo orúkọ oríṣiríṣi jagunjagun tí wọ́n ń sọ Ọlọ́run yẹn, aw allamtahu ahadan min khalqika náà ni. Ó túmọ̀ sí pé kò sóṣù àmọ́ táwọn máa fi wọn kí lórúkọ Ọlọ́run. Ọlọ́run musa. Ẹ lọ bá àwọn afá kí wọ́n ṣe ṣáàrù àdìsí yẹn fún yín. Bóyá gbọ́ pé Ibn Hajar sọ Ọlọ́run ní jẹ́ńjẹ̀rúṣù, àbí Ibn Taymiyyah ló fún Ọlọ́run lórúkọ kan wá ní Ọlọ́run fi mọ òun náà ni, àbí gbogbo àwọn yẹn ń ṣe wòlíì Ọlọ́run. Dr. Tìmẹ́yìn kú ti sọ wípé kì í ṣe ìjẹ́wù ìláyàwó ní nǹkan ṣe pọ̀ pẹ̀lú kéèyàn rí ọrọ̀ ayé yìí kó jọ. Ọmọ Ghulam sọ pé bàbá òun gba revelation kan pẹ̀lú èdè Persian, with Persian language. Ó ní ma'anahu, ìtumọ̀ ẹ̀ ni pé laqad sallamtu laka nafsi. Ọlọ́run sọ fún Ghulam Ahmad pé èmi Ọlọ́run mo ti júra mi lẹ̀ fún wọ Ghulam Ahmad. Ẹ máa gbọ́ o. Wàjúlà máa lì, bẹ́ẹ̀ sì ni gbogbo èyí tó pọ̀ jù ní owó mi, dúkìá mi, kápítà mi, kápítà èmi Ọlọ́run, mo ti yọ̀ǹda ẹ̀ fún wọ Ghulam Ahmad. Fa anta adra bima qaddamta wa ma akharta. Ìwọ gan, ìwọ Ghulam Ahmad ló yé jù. Yóò dẹ̀ mọ̀ bóyá bima qaddamtu wa ma akhartu òun náà ni wọ́n fẹ́ kà ń bẹ̀, ṣùgbọ́n ìtumọ̀ tí mo rí tí revelation yẹn tú òun náà ni wípé ó ní ìwọ Ghulam Ahmad, ọ̀rọ̀ yí ọ, torí pé mi Ọlọ́run ọba, ẹni tí mo mọ̀ tí ó ní làákàyè, ẹni tó ní làákàyè bá ṣe ṣe business dáadáa, lèmi Ọlọ́run ọba kó owó mi lé lọ́wọ́. Èmi Ọlọ́run mo kó gbowó mi lé wọ Ghulam Ahmad lọ́wọ́, kó bá mi ṣe business, wọ́n wà pé ó mú èrè wọlé. Ọlọ́run sàn. Wọ́n tú ọ̀rọ̀ yẹn níbi kan ní the promised Messiah received the revelation ní èdè Persian. Ó ní I have committed, ó ní Ọlọ́run sọ fún òun pé, Ghulam Ahmad sọ pé Ọlọ́run sọ fún òun pé I have committed my capital to you. Èmi Ọlọ́run mo ti kó gbogbo owó mi, ìtàkùn ní ra'sumal, mo kó léwọ̀ Ghulam Ahmad lọ́wọ́. Owó tí a fẹ́ fi ṣòwò, mo kó léwọ̀ Ghulam Ahmad lọ́wọ́, torí pé mo mọ̀ pé onílàákàyè wọ̀. Ó ní you know all about profit and loss. Mo mọ̀ pé wọ Ghulam Ahmad ó yí ẹ gan bá a ṣe ń ṣòwò jèrè, mo mọ̀ pé ó dá a mà dáadáa. Allahul musta'an. Mo lérò pé ó ń yé wa báyìí nísìn. Ẹ ti rí iṣẹ́ tí Ọlọ́run gbélé Ghulam Ahmad lọ́wọ́. Ọlọ́run ní kó bá òun ṣòwò ní o. Ọlọ́run fi Ghulam jẹ mánéjà business ẹ̀ kó máa bá òun mójútó. Allahul musta'an, Allahul musta'an. Ọmọ yìí sọ pé innakum ta'taqiduna annahu idha tumina insanun sharifun wa nabilun fala yakhun. Ó comment lórí ọ̀rọ̀ yẹn ní page 63. Ọmọ Ghulam ló ń sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tó mú revelation bàbá yẹn wá pé Ọlọ́run ló kó gbogbo, Ọlọ́run kó owó èyí tó pọ̀ nínú owó ẹ̀, ó kó fún Ghulam Ahmad pé kó bá òun fi ṣòwò, kó má fi dá Ahmadiyya sílẹ̀. Nítorí sọ náà nìyẹn, kó bá òun dá Ahmadiyya sílẹ̀, kó dẹ́ ṣòwò náà, kó mérè wá yẹn pé àwọn èèyàn tí ẹ̀mí wọn ti ṣáko lọ, kọ́lọ́n bá òun darí wọn padà. Ọlọ́run ní kí Ghulam bá òun darí wọn padà wọlé, ẹni pé Ọlọ́run lè fa àwọn èèyàn mọ̀nà fúnra yìí. Ó ní innakum ta naam. Ọmọ yìí sọ wípé tọ́lọ́n bá gbé ohun àmánà lé èèyàn gidi lọ́wọ́, àgbé tí a bá gbé nǹkan gbàfipamọ́ lé èèyàn gidi lọ́wọ́, Fala yakhun, ẹ lọ fọkàn balẹ̀ pọ́ńtọ̀ yẹn ò ní jàǹbá yín. That's why tó fi jásí pé tí Ghulam bá fẹ́ béèrè owó lọ́wọ́ àwọn èèyàn, yóò ní ẹ kó owó wá ká ná fi sabilillah, á ní nǹkan fi ṣe, a fẹ́ ná sójú ọ̀nà tọ́lọ̀. Torí pé ó ti present ara ẹ̀ fún wọn wípé Ọlọ́run ló dídì rán òun wípé kẹ́ ẹ kó owó yín wá, kẹ́ ẹ máa wá san zaka yín fóun. So kẹ́ ẹ kó owó yín lé òun lọ́wọ́. Tẹ́ bá sì ti kó owó yín lé òun lọ́wọ́, ẹ fọkànbalẹ̀ wípé owó yẹn wọ́n á ná síbi tí ẹ fẹ́. ثم هل تظنون أن الله الذي علم المسيح الموعود هذا الدعاء بنفسه قد خانه في أمانته التي وكلها له؟ توبوا توبوا. Ìgbà táwọn kan kẹ́fín sí Bashir dín Mahmood Ahmad wípé bóyá kò ní ṣòwò ìjọ dáadáa, òun náà ló ń sọ̀rọ̀ yìí, ló fi ń fèsì fún wọn. Ó lẹ́yìn èèyàn yìí, ṣé wàá rò pé Ọlọ́run tó kó ètò náà lé Ghulam Ahmad lọ́wọ́, ṣé rò pé ó sì ṣe ni? Ẹ lọ túbà o, torí pé ẹ ti dẹ́ ẹ̀ṣẹ̀ tó tóbi pẹ̀lú ọ̀rọ̀ burúkú tó ń jáde lẹ́nu yẹn. Níparí ọ̀rọ̀ yìí náà, ẹ jẹ́ ká ka kókó yìí náà kó tó di pé a tún dágbére fúnra wa títí dìgbà míì tá a tún láǹfààní láti pàdé. Ní page 53 nínú tírà Mansibul Khilafa, ní sàlẹ̀ pátápátá, ọmọ Ghulam Ahmad sọ wípé ó ní wa qad iqtarahtu fima sabaqa ala sayyidina al-khalifati al-awwal radiyallahu anhu. Ó ní mo mú wa gẹ́gẹ́ bí àbá fún àlífà alákọ̀ọ́kọ́ fún Ghulam Ahmad lẹ́yìn ìgbà tó kú láyé, ìyẹn Hakim Nuruddin. Ó ní idh kuntu sarihan ma'ahu wa kuntu unakishu li sa'atin. Ó ní torí pé bàbá náà, èmi kì í fi ọ̀rọ̀ bò fún. Ọmọ Ghulam ló ń sọ̀rọ̀ yìí o. Ó lóun ọmọ Ghulam ní khalifa ẹlẹ́ẹ̀kejì. Ó nígbà tí khalifa alákọ̀ọ́kọ́ wà láyé, òun bá a sọ̀rọ̀, òun kì í sì fi ọ̀rọ̀ pamọ́ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ní lakin ba'da an intukhiba khalifatan lam akun atajasaru ala al-julusi indahu mutarabbi'an ihtiraman lahu. Ẹ jẹ́ ká fi ẹ̀ sílẹ̀. Ó ní ṣùgbọ́n gbà tí wọ́n yàn ní khalifa, ó lóun ò kí ń lè jókòó pẹ̀tẹ́pẹ̀rẹ̀ níwájú wa. Hadha kana yulimuni lakin ma kuntu atajazaru wa ma kuntu arfa sawta fi hudurihi fi risalatin awsaltuha ilayhi. Ó nínú tóun sọ fún khalifa alákọ̀ọ́kọ́, òun náà ni pé òun sọ fún pé yajibu an ta'ti amwalu zakati ila al-khalifa. Ó ní wọ khalifa ìjọ Ahmadiyya tẹjárò lé bàbá mi, mo ń sọ fún yín, mo fẹ́ gbà yín nímọ̀ràn pé ẹ jẹ́ ká ṣe é lófin kó já sí pé gbogbo èèyàn, zaka wọn tí wọ́n bá fẹ́ mú wá, wọ́n ò máa mú wá sí ọ̀dọ̀ khalifa ni, kó jẹ́ pé ọ̀dọ̀ khalifa ni zaka ó máa dé sí. Idh kana al-ushru fil madi, torí pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ìdá kan nínú ìdá mẹ́wàá owó táwọn mùsùlùmí bá ń san àbí owó zaka, ó ní wọ́n máa ń kó fún khalifa. Lakin al-wad'a huna yakhtalifu, ṣùgbọ́n ó dàbí pé n tó ṣẹlẹ̀ nísìnyí, ìgbésí ayé ti yàtọ̀, gbogbo nǹkan ti yàtọ̀ nísìnyí o. Fàwọn afakọ ọmọ Gùlámù fún khalifa alákọ̀ọ́kọ́ ní rúmọ̀ yẹn yìí pé gbogbo owó pátápátá, ẹ jẹ́ kó máa dé sọ́dọ̀ yín, ìyẹn owó zaka, gbogbo zaka táwọn èèyàn bá ń yọ, ọ̀dọ̀ khalifa ni kó máa dé sí. Ó ló bá gba ọ̀rọ̀ yẹn sí òun lẹ́nu. Wàkọ́ọ̀lá liman awsala ilayhi risalati, ló bá sọ fún ẹni tí òun fi lẹ́tà yẹn ránṣẹ́ sí. Khalifa yẹn sọ fún ẹni náà wípé labas, kò burú, falitadfa li zakatak. Ó dáa, ohun tí ẹni tó rán ẹ sí mi yìí sọ, ìyẹn ọmọ ọ̀gá wa Ghulam Ahmad, ọ̀rọ̀ gidi ni. Ṣùgbọ́n gbọ́, orí tiẹ̀ láwù ti bẹ̀rẹ̀. Tó bá ti fẹ́ mú zaka rẹ wá, tó bá ti fẹ́ mú zaka rẹ wá, tó bá fẹ́ san zaka, èmi ni kò máa san fún. Ẹ̀rí khalifa ló sọ fún ẹnìkan náà mùsùlùmí bẹ́ẹ̀ yẹn lẹ́yìn ìgbà tí wọ́n gbé ìmọ̀ràn kalẹ̀ fún, tóun náà sì gbà wọlé pé lóòótọ́ ó dà pé gbígba zaka ó nítumọ̀, èmi ni kẹ́ máa kó zaka yín fún láti ní ìlọ. Ṣé o ti gbọ́? Ọ̀dà ìwọ náà sọ lọ́ máa sọ fáwọn èèyàn tó kù. هذا الذي أراه صوابا، فمن مذهبي في هذه المسألة أن الزكاة يجب أن تجمع عند الخليفة. Ọmọ Ghulam Ahmad sọ wípé òun ti ní lọ́kàn tẹ́lẹ̀ wípé zaka tí wọ́n bá ń kójọ, ọ̀dọ̀ khalifa ló yẹ kó máa dé sí. Ẹ má gbà wípé ìgbà tó ń sọ̀rọ̀ yìí, lẹ́yìn ìgbà náà ó ti padà di khalifa o. Ó di khalifa tán, ó tún tẹ pẹlẹ mọ́ ọ̀rọ̀ náà, ó tún tún sọ fáwọn èèyàn nígbà tó kó wọn jọ láti máa dá wọn lẹ́kọ̀ọ́ nípa kí lójúṣe wọn nínú ìjọ Ahmadiyya. Ó ní gbogbo owó tíjọ Ahmadiyya bá ní, ẹni tó jẹ́ khalifa gbọ́dọ̀ mọ̀ sí gbogbo ẹ̀. Abẹ́rẹ́ nǹkan báyìí. Torí náà kọ́, ó ní gbogbo ẹni tí ó bá ti, ó ní ghayra annahu mina daruriyya annahu idha kana li dafi zakati aqarib yastahiquna zakat falyursilu qa'imata asma'ihim ila huna. Ó ní owó náà tá bá gbà jọ, tó bá já sí pé ẹni tó mú zaka yẹn wá, ó nínú àwọn fámìlì ẹ̀ tó fẹ́ kí á fún owó yẹn, á ó máa kó fún wọn. Ṣùgbọ́n èèyàn wa nínú tí mo fẹ́ rò mẹ́ni pé àlódìdí ẹ̀sìn oníjọ Ahmadiyya, odidi ẹ̀sìn òun náà ni ìjọ Ahmadiyya tó gbìyànjú láti bíldì ara ẹ̀ jáde nínú ẹ̀sìn Islam, ṣe é lọ́ranyàn fáwọn èèyàn láti tẹ̀lé, mú ní ìlànà tí wọ́n máa fi sìn Ọlọ́run, yàtọ̀ fún ìlànà tí Ànábì sallallahu alaihi wasallam tó fi àwọn mùsùlùmí sílẹ̀ pé kí wọ́n máa tẹ̀lé. Ṣẹ́rí pé akankan Lọ́dọ̀ ìjọ Ahmadiyya báyìí, akan tó pọ̀ lọ́dọ̀ wọn ṣébi pé zaka gbígbà ọ̀dọ̀ wọn ni. Amirul Mu'minin ni wọn tó wà láyé nísìnyí, Masrur Ahmad, tó jẹ́ olórí wọn, tó já sí pé ẹ̀yin náà gbọ́ kéwù ẹnu ẹ, ẹ gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹ, ẹ wo bó ṣe sáǹd tó, yóò ti yé yín olórí Ahmadiyya káfàtà fún gbogbo àgbà ńlá yìí. Kí ló dé tí Dr. Tìmẹ́yìn ò lè di khalifa? Wọ́n á sọ fún yín pé Ọlọ́run ló máa ń yan khalifa, Ọlọ́run ló yan khalifa, Ọlọ́run ló yan khalifa. Alákọ̀ọ́kẹ́, ẹlẹ́ẹ̀kejì, àrọ́mọdọ́mọ Ghulam Ahmad. Ìkẹta, àrọ́mọdọ́mọ Ghulam Ahmad. Ìkẹrin, àrọ́mọdọ́mọ Ghulam Ahmad. Ìkarùn-ún, àrọ́mọdọ́mọ Ghulam Ahmad. Abẹ́ẹ̀rí ni gbogbo wọn kìnnìkan Ahmad náà ni wọ́n di. Nuruddin nìkan náà ni ò bá Ghulam Ahmad tán. Khalifa alákọ̀ọ́kẹ́, ẹlẹ́ẹ̀kejì, Bashiruddin Mahmud Ahmad. Ìkẹta, Nasir Ahmad. Ìkẹrin, Tahir Ahmad. Ìkarùn-ún, Masrur Ahmad. Bí Ahmad ó ṣe máa lọ nìyẹn. Ghulam Ahmad dẹ́n ló ń bí kan wípé anabi sọ pé al-a'immatu min Quraish, al-a'immatu min Quraish. Ẹ dákun, ṣé onígbàgbọ́ nínú àdìsí yẹn bẹ́yẹn? Kí ló tí Dr. Tìmẹ́yìn ò lè jẹ́ Khalifa Ahmadiyya? Àbí ṣé ò ní mímọ̀ tó ni? Ṣé bó ní mímọ̀ lòun ń pe rẹ̀ láàrin wọn? Wọn á ní ẹ̀wọ̀n àkàkí ń ṣàdédé yàn, Ọlọ́run ló máa ń yàn. Àbẹ́rí nǹkan, wọ́n ní Ọlọ́run ló yan àlífà fún jọ Ahmadiyya. Mùsùlùmí ò ń ṣe nǹkan kan ní Ọlọ́run ló ṣe. Mùsùlùmí kì í ṣe nǹkan kan ní Ọlọ́run ló àwọn ríran. Rárá, àwọn mùsùlùmí gidi kì í ṣe bẹ́ẹ̀. Inú ìjọ yìí láti rí gbogbo àwọn ọ̀rọ̀ kọ̀rọ̀ yẹn, wọ́n ní Ọlọ́run ló yàn, Ọlọ́run sọ̀kalẹ̀ láti sánmà. Ó dẹ̀ bá a béèrè, ẹ̀ wo inú ìwé tán, ǹjẹ́ Masrur Ahmad tó wà ń bẹ yìí, yóò gba revelation rí? Tó bá gba revelation, doctor, mo fẹ́ rí ẹ sọ revelation tí Masrur Ahmad gbàǹjọ́ tó ti wà ń bẹ. Torí tí Gùlámù sọ fún wa ni pé ìgbàgbọ́ ọjọ́ Ahmadiyya, òkè kí má tẹ̀ sọ pé Gùlámù sọ ìgbàgbọ́ ọjọ́ Ahmadiyya òun náà ni wípé revelation ṣì ń continue títí dijọ́ àgbédìde, títí dijọ́ alikiyama. Tó bá yẹ pé revelation ṣì ń continue títí dijọ́ alikiyama, ẹ sọ kí ni revelation tí Masrur Ahmad gbà, ẹ sọ níbo ló kó àwọn revelation tiẹ̀ náà jọ. Àwọn wáyé wo ni Bashir Mahmud Ahmad gbà, níbo ló kó sí? Ẹ jẹ́ ká rí. Àwọn wáyé Nasir Ahmad àti Tahir Ahmad, ẹ jẹ́ ká rí revelation kálukú wọn, ẹ bá kó jọ sínú muzakirọ̀ kan. Afẹ́ kà, afẹ́ mọ̀ bóyá àwọn náà gba revelation lọ́dọ̀ Ọlọ́run. Torí pé n tẹ́ ń sọ òun náà ní wípé revelation ò tí ì tán, revelation ó sì máa sọ̀kalẹ̀ títí dijọ́ alikiyama gẹ́gẹ́ bí gbàgbọ́ ọjọ́ Ahmadiyya. Ẹ jẹ́ ká rí níbo lẹ kó revelation àwọn aṣíwájú yín yòókù yẹn náà sí. Ẹ máa yá mi nẹ́ẹ̀sì Islam kọ́lọ́ yìí má bàa gùn ju bá a ṣe lérò lọ. Insha Allah ta'ala, a ó tún máa pàdé nígbà míì lákọ̀tún. Mo bí Allah subhanahu wa ta'ala kó dá ẹ̀mí mi sí àtẹ̀yìn olùgbọ́ mi, kó fún wa láǹfààní láti lè tẹ̀síwájú, kó sì bá a ṣe ìtọ́sọ́nà fún ìjọ Ahmadiyya tá à ń torí ẹ̀ ṣe gbogbo gbìyànjú tí à ń ṣe yìí, kó sì ṣàánú wa náà kúrò níbi aburú àwọn tí ò bá tí ì mànà nínú wọn, àbí tọ́lọ́run ti kádàrà pé wọn ò ní mànà lé lórí nínú wọn. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك، والسلام عليكم ورحمة الله وبركاته.